Ewédú mi o.
Ẹ́?
Ẹ wo ewédú mi o.
Ah, ewédú ẹ̀ yìí pọ̀ o, kí ló fẹ́ fi ṣe o?
Wọ́n fẹ́ fi wọ́n ìyá bá.
O fẹ́ mu lọ?
Bẹ́ẹ̀ni.
Fún ta nìyẹn?
Fún ìyá bá.
Báwo ló ṣe máa sọ?
Wọ́n fẹ́ mú lọ sí ìyá bá.
O fẹ́ mu lọ fún ìyá àgbà?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó ṣe fẹ́ mú ewédú eléyìí lọ fún ìyá àgbà?
Torí ó máa fún mi ní owó.
Ìyá àgbà máa fún ẹ lówó?
Bẹ́ẹ̀ni.
Èé! Kí ló máa fi owó tí ìyá àgbà fún ẹ, kí ló máa fi ṣe? Kí ló fẹ́ fowó rà?
Wọ́n máa fi wá mọ́tò.
Ẹ́?
Wọ́n máa fi wá mọ́tò.
Wọ́n máa fi ra mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Ah ah, wá bọ́ sí báyìí, bọ́ sí bíbáyìí, bọ́ sí bíbáyìí, bọ́ sí bíbáyìí. O fẹ́ fi owó tí ìyá àgbà fún ẹ ra kí ni?
Wa mọ́tò.
Ah, báwo ló ṣe máa pe mọ́tò?
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ o fẹ́ rà á pẹ̀lú owó tí ìyá àgbà máa fún ẹ? Ah ah. Ẹ̀yà kí wo bí kílẹ̀ kò sọ fún ọ tó ń wẹ̀.
Ẹ ṣé tẹ́ ń wò mí o, tẹ́ ń wo àwọn fọwọ́ mi, ó dàbọ̀, wọ́n yín fẹ́ yín o. Mwah.